Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi gbọ́ wa kò ní di. Ẹ̀yin ìyá wa bákan náà, ojú tẹ́ fi rí wa náà kò ní fọ́. Bẹ́ẹ̀ ni o. Ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan tí apá ebi máa dálẹ̀, ipá ebi ò ní ká? Bẹ́ẹ̀ ni, nǹkan tí apá ebi máa dálẹ̀, ipá ebi ò ní ká. Ẹ wá wo àwọn nǹkan tí ebi ti dálẹ̀. Ẹ wá wo nǹkan tó jẹ́ pé oúnjẹ ti dá sílẹ̀ láàárín ẹbí tó ti fa wàhálà. Nígbà tó jẹ́ pé oúnjẹ ò tó, ẹ wá wo ìjà tó jẹ́ ti dálẹ̀ nínú ilé. Nígbà tó jẹ́ pé ọkọ ìyàwó gan ò rówó múlẹ̀ dáadáa, báwo ni ó ṣe ní sí wàhálà? Tó dẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè tó jẹ́ pé ó kún fún wàrà àtoyin ni. Lórílẹ̀-èdè tó jẹ́ pé àwa la ní nǹkan, àwa la tún ń jẹ̀yà nǹkan. Bẹ́ẹ̀ ni now, àwa la ní nǹkan, àwa la ń jẹ̀yà nǹkan. Ṣé orílẹ̀-èdè rèé ṣá? Ẹ wo Yorùbá Nation nìkan lọ̀nà àbáyọ. Àti wá bá dé bí pé oúnjẹ gan lé gan, ọkọ ìyàwó gan ò láǹfà, kò ní lè jẹ mọ́ nígbà tí ò bá tó. Ṣé orílẹ̀-èdè náà nìyẹn? Àti wá bá dé bí pé oúnjẹ sì ti wá di kí ọmọ máa wojú ìyá nígbà tí ò bá tó. Ṣára orílẹ̀-èdè náà rèé. Àwọn àgbẹ̀ wọn ò jẹ́ ó lọ, wọn ò jẹ́ ó lọ sórí oko lọ gbin nǹkan mọ́. Èyí àwọn agbénipa sọ wọ́n di business center. Now, ẹ wo bó ṣe ń lọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀dọ́mọkùnrin, ọ̀dọ́mọ kékeré kan ni wọ́n so mọ́lẹ̀ yìí láì ṣẹran? Lórí kíni? Lórí oúnjẹ yìí náà ni. Oúnjẹ ni o. Oúnjẹ ni. Àwọn ìdílé yìí ni wọ́n rí bá, ìyá yìí ló ní òun ra oúnjẹ sílé, ráìsì ike tó dẹ̀ jẹ́ pé àwọn rọra yọ̀ nǹkan wọn sè lóní wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n bá jẹ tán, lọ se ráìsì lọ́jọ́ ìsinmi àti lọ, gbogbo wọn jẹun. Kódà pẹ̀lú nínú ráìsì tí wọ́n sè kí ó lè yó wọn, bàbá ní láti fi rẹ̀ lẹ̀ pé òun ò jẹ káwọn ọmọ àti ìyàwó lè yó. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n jẹ tán tí wọ́n lọ ṣọ́ọ̀ṣì, mẹ́wàá ṣẹlẹ̀. Lẹ́yìn tí wọ́n ti jẹun tán tán dé láti ṣọ́ọ̀ṣì, kódà ṣẹ wá rí ibi tí ìyà ò dá o, ìyà ò dá o. Kẹ́mi Badenoch tó sọ wípé Nigeria is getting poorer every day, kò parọ́. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ inú ilé yẹn wọ́n ní láti pàpà di pàpà, wọ́n wá palẹ̀ oúnjẹ tó kù mọ́ ráìsì tútù tó kù, wọ́n palẹ̀ ẹ̀ mọ́, wọ́n lọ tọ́jú ẹ̀. Ẹ rí ibi tí ebi ti yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀dọ́ ìsìn dé, àwọn ọmọ ògo wẹ́rẹ́ ìsìn. Ẹ wo ibi tí ebi ti yí wọn lọ́rùn dé. Ó ti wá di pé káwọn ọmọ máa palẹ̀ oúnjẹ tí ìyá fi pamọ́ sínú ilé, kí wọ́n máa palẹ̀ ẹ̀ mọ́. Is this the new Nigeria we want? Ẹ jọ̀ọ́, ṣé ara orílẹ̀-èdè Nàìjíríà náà kọ́ rèé? Ẹ wá mọ nǹkan táwọn ọmọ yẹn ṣe. Lẹ́yìn tí ìyá ti wá ìrẹsì, wá ìrẹsì, wá ìrẹsì, wá ìrẹsì tí ìyá ò rí ìrẹsì. Làwọn ọmọ bá padà o, wọ́n bá gbé ìrẹsì síta lẹ́yìn ìyá, lọ́ bá jókòó tì, lọ́ bá sè é. Àwọn ọmọ ọlọ́mọ, kò sẹ́ni tó wáyé ìyà. Bó ṣe jókòó tí oúnjẹ yìí lọ́ bá bò wọ́n wò wọ́n jẹ. Ṣé ẹ wá gbọ́ nǹkan tí ìyá ṣe? Ah, ìyá ẹ jọyàn lójú. Nígbà tí ìyá máa padà ká àwọn ọmọ, kó lù wọ́n kó fi wọ́n lẹ̀ kó bá dára. Ṣé ni ìyá dè wọ́n ṣẹ́kẹ́ṣẹkẹ̀? Ó dè wọ́n lọ́wọ́, ó dè wọ́n lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ pé àwọn ọmọ tú ráìsì sè lẹ́yìn ẹ̀. Ṣé ni ìyá yẹn dè wọ́n ni? Ó dè wọ́n ṣẹ́kẹ́ṣẹkẹ̀ gidi. Ìyẹn nìkan kọ́, ó wá kó lúlù, ó kó beating gidi, ó kó lúlù fún àwọn ọmọ yẹn lójú pálí. Tó jẹ́ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti kúrò ní ọ̀rọ̀ lásán, ó ti di ọ̀rọ̀ station. Ó ti di ọ̀rọ̀ station tọ́lọ́pàá gan ti dá sí i. Ọlọ́pàá ti dá sí o. Débi wípé now àwọn ọmọ lẹ́rí tó dè mọ́lẹ̀ yìí, torí kí ni? Ṣé nítorí ìrẹsì náà? Ẹ̀yin náà ẹ wò ó. Ẹ wò ó, tó bá jẹ́ pé ìlú da, àwọn ọmọ tí ń ti ìwà àti kékeré máa hùwà wèrè. Wọ́n ti ń ti àti kékeré máa hùwà wèrè nígbà tó jẹ́ pé wọn ò jẹun yó. Àbí ṣé bí tó bá jẹun yó lọ́ máa lè sọ pé wọn ò ní lè ṣojú kòkòrò. Ìgbà tí wọn ò jẹun yó, báwo lọ ṣe ní lè ṣojú kòkòrò? Wọ́n máa ṣojú kòkòrò náà. Ara tá à ń sọ nìyẹn. Ó wá di pé ìyá de ọmọ láì ṣajá. Ó de ọmọ ẹ̀ ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lórí pé ó se ráìsì. Ah, ṣe rí i pé Nàìjíríà ti tán? Ṣe rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ti tán? Àbí orílẹ̀-èdè Nàìjíríà ti tán?
Kò sí kankan mọ́, kò sí kankan mọ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti tán, kò sí kankan mọ́. For you to know that there is nothing in Nigeria again. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation òun la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Torí ẹ̀ la ṣe sọ fún wa pé ẹ bá wa share ẹ. Wo, ẹ pín káàkiri, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn èèyàn wípé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Ẹ ti rí, ẹ wò nǹkan tó rí lè rí dà. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe sẹ́ẹ̀. Àní a ò fẹ́ mọ́. Ẹ wo ìyà tó tún ń jẹ àwọn èèyàn. Ẹ wò ó, àwọn ọ̀dọ́ wọn wá wúlò fógo wọn mọ́ nígbà tó ti jẹ́ pé ó ti di ìyà. Àwọn ọ̀dọ́ gan, àwọn òbí gan ò gbádùn ọmọ mọ́. Ara ti wá ń kan òbí. To me, ara kíkan nígbà tó jẹ́ pé bóyá òbí ìyá yẹn wo iye tó fi rà á, ó wò pé ah ah, bóyá ó ṣe wàhálà kó tó rówó ra oúnjẹ yẹn, tọmọ tó wá lọ sí ìyẹn ló wá bínú tó wá dé ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Ah ah, ìyẹn náà dá, ó dé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀ débi pé gbogbo ara ti wá ń wú. Ah, ẹ wọ ẹ̀yìn tèmi ṣe rí pé Yorùbá Nation gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ara tá à ń sọ rèé o. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn jágbọ́n táwọn èèyàn sọ. Ah, wàhálà ilé ìtúnṣẹlẹ̀ ó gbẹnu tán. Ọlọ́run gbà wá o nínú làásìgbò tí àwọn olóṣèlú kó wa sí nínú rẹ̀ yìí. Yorùbá Nation la fẹ́, no going back. Ah, wicked world, that is Nigeria for you o. Ah ah, ó yẹ kí wọ́n sọ obìnrin náà ní òkò pa ni. Ah ah, ìlú burúkú ni, ìlú burúkú ló fà á, ìlú burúkú òun ló fà á. Ìlú Nàìjíríà, ẹ wo, a ní láti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tá a ṣerú ti tó. Bẹ́ẹ̀ ni o. Ẹ wá mọ̀ pa bambari ibẹ̀. Lẹ́yìn tó di àwọn ọmọ náà ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tán, ó rí i pé òun ò fún wọn ní oúnjẹ débi pé àwọn ará àdúgbò ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá rí i pé wọ́n tún wá ń bẹ̀ ẹ́ láti lè pé wọ́n fún àwọn ọmọ náà lóúnjẹ. Ẹni pé ó yẹ ti dọ̀dá. Àwọn ará àdúgbò ló ṣẹ̀ṣẹ̀ wá ju oúnjẹ lágbá wíńdò kọjá láti lè rí pé àwọn ọmọ jẹun pẹ̀lú báyìí sọ àwọn ọmọ náà ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́ àti lẹ́sẹ̀. Ṣe rí pé eléyìí ga? Ah ah, wicked world, that is Nigeria for you. Ah, Yorùbá Nation ló lè ṣe é. Kí Ọlọ́run ṣàánú wa ni o. It's challenging for parents who struggle to get daily meals for children and children who are instability of hunger. Tẹ́bi ti pa wọ́n, báwo ló fẹ́ understand? Bẹ́ẹ̀ ni o. Ẹ wọ ìyá mi, bàbá mi, bá wa ṣe ẹ. Ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Làfi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu ní àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá màlá òní dé, ó màlá òní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.